Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣe dáadáa làbálẹ̀. Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Eléyìí tó dá wa lójú gbangba gbangba ni wípé orílẹ̀-èdè Yorùbá, ó ti wá di dandan báyìí. A máa gba orílẹ̀-èdè Yorùbá. It's a matter of time. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, because we can no longer continue like this. Irú àwọn ará bíi pọ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Lórí ìròyìn tó dé bá wa ní àkókò ọ̀wọ̀ yìí, eléyìí ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí ni o. In fact, ṣá máa pè ní ìròyìn ló ní yàjóyàjó, breaking news ńlá leléyìí. Eléyìí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, no, ìpínlẹ̀ Borno, ẹ má bínú, ìpínlẹ̀ Borno ló ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní lẹ́yìn tí àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n kúrò ní Nàìjíríà, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, allegedly ni o, ṣùgbọ́n eléyìí ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ báyìí báyìí ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní àwọn àjọ Amẹ́ríkà àti àwọn ọmọ ológun wọn, wọ́n ṣe ìpàdé lẹ́yìn tí wọ́n wá sí Nàìjíríà. Wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn Nigerian Army láti kojú àwọn agbésùmọ̀mí tó wà ní inú igbó, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno. Láìpẹ́ yìí ni ìròyìn wá dé bá wa pé the Nigeria Air Force, wọ́n strike láti òkè tí wọ́n ti strike, air strike. Ẹ mọ nǹkan tó ń pè ní air strike, láti ju àwọn àdó olóró, láti ju àwọn no, àwọn èròjà irinṣẹ́ tí wọ́n lè fi pa agbésùmọ̀mí láti òkè, air strike wọn. Òun ni wọ́n ní pé wọ́n fẹ́ fi pa àwọn ISWAP. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní wọ́n fẹ́ fi pa àwọn ISWAP, àwọn agbésùmọ̀mí. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ju gbogbo àwọn àdó olóró yìí láti òkè láti sọ pé káwọn fi pa àwọn ISWAP, at the end of the day, pé àwọn ọmọ ìlú, àwọn ni kinní yìí bá, àwọn ni àdó olóró yìí bá, tí ó dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn civilians. Ó yà yín lẹ́nu. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ní àwọn fẹ́ fi pa ọ́, ṣùgbọ́n at the end of the day, àwọn ọmọ ìlú, àwọn ni wọ́n á pa. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní gbogbo àwọn apẹja tó wà níbi agbègbè ibi tí wọ́n ti fẹ́ pa àwọn agbésùmọ̀mí, ó ba àwọn apẹja, ó tún ba àwọn driver. Pé in fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Borno. Ẹ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi la ti gbọ́. Nigeria, my country, kí ló dé tó fi jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí ẹ máa ń dánwò láti ṣe, orí àwọn civilian ló máa ń dé sí? Kí ló dé tó fi jẹ́ pé kò pa àwọn agbésùmọ̀mí, tó jẹ́ wípé civilian ló ń pa? Dó oríṣiríṣi làwọn èèyàn ti sọ pé ẹ sure pé àwọn bókobòko tí wọ́n jẹ́ ní ọmọ ẹgbẹ́ army, ẹ sure pé kò ń ṣe àwọn ló ṣiṣẹ́ yìí? Oríṣiríṣi náà ló ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ẹ jẹ́ n kà á fún yín. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ọ́. Ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀ kí n kà á fún yín, kẹ́yìn náà kẹ́ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn. Ṣé ti rí ìdí tí a ṣe gbọ́dọ̀ pín? Kò tí wá sẹ́ni ta la fẹ́ gbójúlé báyìí. Ta lẹni náà tá a fẹ́ gbójúlé? Àfi kí Elédùmarè kó ṣàánú wa. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, just in, NAF airstrikes against ISWAP reportedly claims many civilian lives in Borno. An airstrike carried out by the Nigerian Air Force (NAF) targeting members of the Islamic State in West Africa Province (ISWAP) in Borno State have reportedly killed an unspecified number of civilians. Speaking to Premium Times, A security source disclosed that the airstrikes were launched between 6 a.m. and then 4 p.m. in the Mararaba area in Kukawa Local Government Area of Borno State. Now, the incident occurred a few hours after NAF vowed to protect civilians populations in its ongoing operations supported by the United States. Now, ṣé ń gbọ́ṣẹ́? Ẹ̀yin ní pé ẹ fẹ́ pa àwọn agbésùnmọ̀mí, ṣùgbọ́n at the end of the day, ó wá result into buying àwọn ọmọ ìlú. Ẹ ṣó sound well ṣá? Ẹ ṣé ọ̀rọ̀ yìí mọ́gbọ́n wá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣe má ṣẹlẹ̀ o. Ẹ bọ́n ṣe máa ń ṣe nìyẹn, pé ẹ má jẹ́ kán tàn wá, wọ́n mọ̀ọ́mọ̀ pa àwọn ọmọ ìlú ni. Another way láti pa ọmọ ìlú. Gbogbo wa náà la máa rántí gbà yẹn tán ní wípé àwọn NAF yìí, pé wọ́n ju àwọn àdó olóró láti pa àwọn agbésùmọ̀mí, pé wọ́n mọ̀ pé àwọn ọmọọṣẹ́ ológun àwọn ni àwọn jù tán fi pa àwọn ọmọ ológun dànù. Kò ṣẹ̀ máa ṣẹlẹ̀. Eléyìí tuntun ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o, bí nǹkan bíi wákàtí 4 sẹ́yìn. Èní eléni ló ṣẹlẹ̀. Kí ló dé? Ta ló ṣe wá báyìí? Ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa tètè máa gbọ́, kẹ́ máa pariwo wọn síta pé ẹ wò ó, Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ o. Kí wọ́n pín orílẹ̀-èdè kálàáfíà kó ṣe kí ni, kó lè jọba, because bí gbogbo eléyìí ṣe ń lọ yìí, ó ti wá, ó wá tójú sú wa o. Bẹ́ẹ̀ ni, ó tójú sú wa. How long are we going to continue like this? A lè continue báyìí láyéláyé. Oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ni àwọn èèyàn wọ́n fi ránṣẹ́ o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Èwo tún ni wípé ẹ fẹ́ pa agbésùnmọ̀mí tó wá jẹ́ pé àwọn ẹni ẹlẹ́ni, àwọn aláìṣẹ̀. In fact, èèyàn kan pa pé the way they are buying people in this country on a daily basis is so alarming. In fact, ó wà so alarming ní lóòótọ́, because àti ẹ̀ wá mọ ibi tí a fẹ́ kọjú sí báyìí. A fẹ́ mọ ibi tí a fẹ́ kọjú sí. Àwọn kan jẹ́ ká mọ̀ pé ẹ má dá wọn lóhùn, wọ́n mọ̀ mọ̀ wọ́n fẹ́ kí àwọn èèyàn kan lé àwọn ọmọ ológun, ọmọ United States, àwọn ọmọ Amẹ́ríkà, wọ́n fẹ́ fi lé wọn dànù pé ẹ wò, ẹ wá dá pé wàhálà lẹ fẹ́ dálẹ̀ yìí. Oríṣiríṣi náà ni ó ń ṣẹlẹ̀. There is no way civilians casualty will be avoided because this agbésùmọ̀mí used them as a shield. Okay, eléyìí ni Nero Ziyab Bodam, ohun tí òun sọ rèé o torí sí eléyìí. Àwọn kan wá ń béèrè pé dúró náà, tá bá rò kanlẹ̀, the way tí kíní yìí ṣe ń ṣẹlẹ̀ pé àwọn tí wọ́n pa yìí, tí wọ́n pera wọn ní civilian, kí ni wọ́n ń ṣe ní agbègbè àwọn ISWAP lákòókò yìí? Because nǹkan táwa rí ni pé bóyá ẹ̀yìn odi ni wọ́n ti fẹ́ lọ bá àwọn ará bí ìjà. Kí ló wá dé tó fi jẹ́ pé ó wá kan àwọn ọmọ ìlú? Oríṣiríṣi òun náà ni. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọbẹ̀ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.